Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ojú yín ẹ̀ sí, kí ló ṣẹlẹ̀? Àlàáfíà mo wà. Àlàáfíà mo ẹ mọ̀ pé ẹ̀ ọ̀nà jíjẹ, ọ̀nà fún ọ̀nà yè ni. Ẹ̀ ọ̀nà fún ọ̀nà yè. Irú látàárọ̀ sí mo ti jáde látàárọ̀. Inú Guangzhou mo wà, but lọ́la, irú ìjẹta mo lọ Shenzhen. Èní náà mo wà ní Guangzhou. Ọ̀la ń sìn, mo ń travel, máa kúrò níbí báyìí. Irú ọ̀la, mo lọ sí Yiwu. So, ẹ mọ̀ tí bá wá síbí báyìí, kò sí ẹ lè fi bẹ́ẹ̀ ráyè going up and down, going up and down, going up and down. Àfẹ́ tí ò bá mọ nǹkan tó wá ṣe níbí báyìí. Tẹ́ bá wá sí China, iṣẹ́ ni, àwa ṣiṣẹ́ bí ni. So gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè mi, tẹ́ rí mi, tẹ́ ń béèrè mi, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ béèrè mi, mo mọ̀ pé kò sí nǹkan kan, kò ṣe pé ẹ fi love mi, but ẹ love mi. Mo ní kí n sáré kí n kàn fi bí mo ṣe wà yìí, tí n bá dìde mo ṣe máa lọ wẹ̀, máa ṣe lọ wẹ̀ kí n tó sùn ni. Mo ṣe wọlé tí mo jẹun, lẹ́yìn tí mo jẹun tán, èmi àti sister mi tá àtijọ́ wá, àtúnjọ jáde, àtúnjọ jáde, a sáré lọ ṣe àwọn nǹkan kan again. So ṣé mọ̀, kò ń ṣe nǹkan tó easy, kò ń ṣe nǹkan tó easy. So China tí mo wà yìí, ó rọrùn. Daddy Ọlátúnjí Ọmọlúlú Awófẹ̀sọ, Kẹ́mi Àgángà, ṣé wà okay? Ah, wọ́n ní mo look fresh, fresh wo ni mi tí mo lórí YouTube lẹ, lórí Facebook lẹ́sìn pé ṣé ìtọ́jú mo lo Vita? Tẹ́ bá rí mi, àánú mi á ṣe yín. Mo ti ṣe wàhálà, gbogbo orí mi ti pa, gbogbo orí mi ti pa. Ẹ mọ̀ pé around 5 lẹ máa wà bẹ́ẹ̀ ni, 5, 5, 5:36, bẹ́ẹ̀ ṣe wà 5:36, àwa ti wà 12:36 níbí báyìí. Gbogbo orí mi ti pa, ó ti rẹ̀ mí, mi ò gbọdọ̀ parọ́ fún yín. Meanwhile, ìrìn tí Guangzhou kéré, ìrìn tí Yiwu yẹn ni ìrìn ńlá. Kò ń ṣeré, kò ń ṣe máímáí, kò ń ṣe máímáí. Ṣé kò yé yín? Kò ń ṣe máímáí rárá, kò ń ṣe kíní. Iṣẹ́ ńlá ni, iṣẹ́ ńlá, iṣẹ́ ńlá. Mo fẹ́ ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ rí mi, tẹ́ ẹ̀ ń dà mí láàmú yẹn, torí mo ṣe gbójú sá jáde, mo ṣe kẹ́kẹ́ rí mi. Meanwhile, irú BIQ, ìkan nínú àwọn ọmọ political camp mi tó ń kú, èyí náà ṣe seven, náà ṣe 8 days wọn prayer, èyí náà ṣe prayer fún wọn. Then another person tó jẹ́ brother mi, ẹ̀gbọ́n mi lẹ́ni yẹn, ọmọ ìlú kan, ọmọ Abẹ́òkúta kan náà ni wá. Gbogbo èèyàn lẹ mọ̀ Alhaji Monsuru Kẹ̀ṣìnró. Alhaji Monsuru Kẹ̀ṣìnró, fact, wọ́n close mọ́ MC Olúọmọ gan. Brother yẹn ẹ̀gbọ́n mi náà, Abẹ́òkúta kan náà ni wá. Bọ̀dá yẹn wọ́n ti strong. Rò pé wọ́n ṣe operation yẹn ṣá. But wọ́n ṣà lọ lánàá yẹn, ọlọ́jọ́ dé lẹ́yìn operation yẹn. Wọ́n lọ ṣe operation yẹn láì pé, I don't know. Wọ́n ṣà kú lánàá yẹn. Àná yẹn, it was so terrible. Nǹkan ṣá, but bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. Ẹ̀gbọ́n Monsuru Kẹ̀ṣìnró, kò sí ẹni tó súnmọ́ MC Olúọmọ tí ò mọ ẹ̀gbọ́n yẹn. Kò sí tí ò mọ ẹ̀gbọ́n yẹn. Kọ́lọ́run kó bá fọ̀run kẹ́ wọn. Tí ṣé ẹ mọ̀ tí wọ́n bá ti ẹ̀ ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ up and down, tó bá wo ẹ̀gbẹ́, tó ń wo ọ̀tún, tó ń wo òsì, tẹ́ ń rí báwọn èèyàn rí ṣe ń kú, tẹ́ ń rí báwọn èèyàn dáadáa ṣe ń kú, àwọn tó ṣe dáadáa láyé rí bọ́n ṣe ń kú. Tó bá wò, kò ní sí nǹkan tó máa interest ẹ nínú ọ̀rọ̀ ilé ayé yìí anyhow. Kò sí nǹkan tó máa fẹ́ interest ẹ. Ẹ understand? Kọ́lọ́run kó ṣàánú wa, kọ́lọ́run jẹ́ kí gbogbo wa ká, kọ́lọ́run jẹ́ kó ọdún jìnnà síra wọn. Kọ́lọ́run dẹ́ ká ṣẹ̀rí mọ́ gbogbo wa lọ́wọ́. So àwọn èèyàn tán tó ń kú tán, báwọn èèyàn ṣe ń kú yẹn, tí èèyàn bá ronú, Á mú ilé ayé yìí, ó máa mú díẹ̀díẹ̀. Ilé ayé gbẹgẹ́ gan, ó gbẹ̀sọ̀. Ọ̀tọ̀ ni kò ti kó nǹkan jọ, kò ti kó gbogbo ẹ̀ jọ, kò ṣe wàhálà. Kẹ́mi yẹn kàn bọ̀. Àwa tá wà láyé, oore ọ̀fẹ́ Ọlọ́run la rí jẹ. So tẹ bá ń wo bí ọ̀rọ̀ ilé ayé ṣe ń lọ, you will continue to have second thoughts. Wàá máa ro brain ẹ̀, orí ẹ̀ máa máa ṣiṣẹ́. Orí ẹ̀ máa máa ṣiṣẹ́. Lánàá, bíbà tí mo wà níbí báyìí ní àná, it was ìjẹta mo lọ sí Shenzhen àná. I was here yesterday. Guangzhou bí mo wà lánàá. Ó ti di ìjẹta báyìí náà nísìn, torí ilẹ̀ ti mọ́ báyìí. Ó ti di ìjẹta. So nígbà tí mo gbọ́ ikú ẹ̀gbọ́n yẹn, Friday, ó lọ́dọ̀ wa bí ó ti di ìjẹta, torí àwa ti bọ́ sí Sunday báyìí. Ó mú mi lótùtù, gbogbo nǹkan ṣe mí lánàá yẹn. That was ọjọ́ Friday náà kú yẹn. Gbogbo nǹkan ṣe mí. Mo kàn ronú ni, mo kàn ronú ni, mo ń ronú gan because I remember ní last, èmi àtẹ̀gbọ́n yẹn last time tá a sọ̀rọ̀ was April, ká má jọ sọ̀rọ̀ mọ́. Èèyàn kan need assistant kan, ó wá jẹ́ ní Ogun State. Mo wá ní mi ò ní nọ́mbà commissioner of police tó wà ń bẹ̀ o. Mo wá ní kó má worry pé màá bá wọn pè fún wọn báyìí. Ẹ̀gbọ́n yẹn sọ fún mi, "Ah, Latifa, kí ló dé? O ò ní nọ́mbà ẹ̀gbọ́n lọ́wọ́. Ah, báwo ló ṣe máa ń ṣe báyìí?" Ó kàn máa, mo ní tí èèyàn ò bá ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, kí nìyẹn wá mean? Ó dẹ̀ send nọ́mbà yẹn sí mi. Mo dẹ̀ send nọ́mbà yẹn sí brother mi tí mo ní tó nídìí ẹ̀ yẹn. Mo send nọ́mbà yẹn sẹ́ni yẹn. Brother mi yẹn wà l'Amẹ́ríkà. Mo send nọ́mbà yẹn sí. Mo ṣe wá send nọ́mbà sí, tó send nọ́mbà yẹn sí mi, mo wá pè wọ́n. Bọ́n àwọn bí commissioner of police bọ́n yẹn gbé call mi nìyẹn. Àwọn náà dẹ̀ kí mi láàárẹ̀ náà ní, ah, kíní kan. Náà wọ́n bá sọ, náà, ijọ́ ni màá ti ẹ̀yọ, náà ẹ̀gbọ́n Mọ̀súrù wá sọ pé ó yẹ kí n lọ rí ẹ̀gbọ́n, kí n yọjú sí wọn náà. Mi ì yọjú síbẹ̀, mi kí n tiẹ̀ lọ kí wọn. Ẹ wo, wọ́n wá ń bú mi, wọ́n máa ń bú mi pé ìwọ, ó máa kàn dí mọ́ ṣọ́ọ̀bù ẹ yẹn, ó ò ní jáde. Latifa ò ní jáde, wàá kàn wá bẹ́ẹ̀ yẹn, ò ní jáde. Ìwọ tó yẹ kó máa jáde, kó máa yọjú sáwọn èèyàn, kó máa káàkiri, kó máa yọjú. Mo wá lẹ́gbọ̀n kí n jáde lọ síbo. Ìgbà tí mo ṣàìmọ̀ ẹni dà wọ́n, ẹ má worry, mo dẹ̀ máa wá sábẹ́òkúta. Máa wá sábẹ́òkúta. Tẹ́ bá ti wá sékòó, ẹ jẹ́ kí n gbọ́, à lè jọ lọ sí Abẹ́òkúta. So èmi àti yín á jọ lọ sí ọ́fíìsì ẹ̀gbọ́n. That was ọ̀rọ̀ tá a jọ sọ last. No, lẹ́yìn ìgbà yẹn, the last of the was April. April ni fídíò MC Olúọmọ tán ní ó help màmá kan tó kọ́lé, màmá kan níjọra. Níjọ́ yẹn, mo ṣe chat. Ìgbà tí mo ṣe chat yẹn, àwọn èèyàn wá send chat, mo dà pé wọ́n send chat wọn yẹn sí mi. Chat mi yẹn, wọ́n send ẹ̀ sí wọn bákan ṣá. Àbóyé, wọ́n ṣà sọ pé wọ́n bá pè mí gan pé, àbúrò báwo ni nǹkan kan bẹ́ẹ̀ yẹn pé, à, ó ga gbogbo ẹ̀yin ẹ tiẹ̀ tí wá pariwo ọ̀rọ̀ yẹn gan lórí media bẹ́ẹ̀ yẹn o. Ah, MC ò dẹ̀ fẹ́ kán gbọ́rọ̀ yẹn síta bẹ́ẹ̀ yẹn, kíní kan. Mo á ní, ah, nígbà tí wọ́n ti gbé síta, gbé síta náà ní kí la fẹ́ ṣe? Ẹ dẹ̀ máa lẹ́ MC ò fẹ́, MC ò fẹ́ pé kíní wọ́n ní, à, báwo ni wọ́n ti ẹ̀ ti pariwo ẹ̀ pé àwọn kan rí káàkiri ni, àwọn kan rí káàkiri ni. Wọ́n bá dẹ̀ kí mi, wọ́n dẹ̀ sọ pé, jọ̀ọ́ máa wá sábẹ́òkúta, ṣé máa wá sábẹ́òkúta? Àbí wọ́n á ní tẹ́yìn náà bá wá sí Èkó, ẹ yọjú sí ṣọ́ọ̀bù mi. That was ọ̀rọ̀ tá a sọ last. Ṣé nígbà tí wọ́n pè mí, tí wọ́n pè mí pé ẹ̀gbọ́n ikú, mi ì mọ̀, mi ì fẹ́ mọ nǹkan tí mo lè sọ. Ó wá jẹ́ kí n kàn máa ro gbogbo ọ̀rọ̀ ayé, gbogbo nǹkan kan, many things. To be sincere, kò easy. Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àwọn yẹn méjì yẹn, ẹni tó kú tó jẹ́ bí PIQ yẹn náà, tó gbà ní political camp Yayi, máa yẹn tiẹ̀ ti jẹ́, mi ì tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ máa yẹn gan. Máa yẹn gan náà, àwọn iná, ẹni yẹn náà tún ti gentle jù. But all is well, ó yé Ọlọ́run. Accident nìyẹn náà ni. So, ẹ̀yin èèyàn, mo ṣì wà ní China o. Ẹ̀yin fans mi, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí dáadáa, àtẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí, ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ like Mama Stop ṣe bẹ́ẹ̀. Mo wà ní China.
Mi ì kọ pé ẹ wá fún mi lówó oúnjẹ, mi ì ní kẹ́ ra owó ticket, mi ì ní kẹ́ ra nǹkan kan fún mi, mi ì ní kẹ́ ẹ understand. Ṣé máa wà bíbà ẹ ní bá mi rajà? Ẹ ṣé torí mi ò sí nílé ẹ bá mi rajà? Ẹ bá mi rajà, ẹ rajà. Àwọn ọmọ ẹ̀ tán wà níbẹ̀ yẹn, máa àwọn staff mi máa fún wọn lówó. Ọdún ìtúnu ẹ iléyá lóde. Ó yẹ kẹ́ mọ̀ pé Muslim background ni mi. Àwọn family mi wọ́n wà ń bẹ̀. Àwọn family bàbá mi tí màá ṣe nǹkan fún. Even from my mother side, àwọn tó jẹ́ Muslim wà ń bẹ̀. Àwọn àbúrò mi, irú àbúrò mi sì, irú èní tá à ń sọ̀rọ̀ aṣọ àwọn ọmọ grandchildren tí mo kàn kọ́ ra aṣọ fún lásán. Nígbà tó fún mi ní bíi tó fún mi ní iye tó máa lò, mo dákẹ́ lọ ni. Ẹ bá mi rajà, máa náwó. Bí mo ṣe wà ní China, owó náà ni màá máa ná, ni màá máa ra ọjà. Ẹ mọ̀ pé coming to China, èlò 210 ni wọ́n ṣẹ́ owó, ní owó mo ṣẹ́ two, mo ní 209.5 ní ọjọ́ Tuesday, 209.5 mo ṣẹ́wó. At least èèyàn máa ṣẹ́wó débì kan. Owó tí mo bá sister mi ṣẹ́ lánàá, 207 ló ṣẹ́wó. Mi ì mọ ẹ̀tọ́ ṣẹ́wó lẹ́yìn torí mi ò ṣẹ́wó. You understand? But ibi tí mò ń lọ ni pé tá bá calculate owó hotel mi lásán bíi 60, 300, 300, kí ni mo fi ń sùn? 300 RMB ni mo ń sùn jọ kan níbi tí mo wà. Owó hotel mi lásán, ẹ bá mi calculate ẹ̀. Lẹ́yìn tí n bá owó hotel, máa jẹun, kò wá sówó ticket ń bẹ̀. Tẹ́ ẹ̀ bá rajà, kí lẹ fi ń encourage mi? Kí lẹ fi ń encourage ẹ encourage mi náà? Ẹ̀yin fans mi, ẹ encourage mi. Ẹ máa wá dé nǹkan máa ṣe sọ ṣe bẹ́ẹ̀, kí lẹ mú bọ̀? Mí mú nǹkan kan wá o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti rajà, mi ní mú nǹkan kan wá fún yín. Ẹ tó bá bá mi rajà, máa fún ní nǹkan. Ẹ bá mi rajà, ọdún Muslim wa, ẹ̀ ráwọn tẹ́ fẹ́ fún ní nǹkan. Ẹ rajà náà, ẹ jẹ́ kínú mi dùn, to be sincere. Ẹ kàn ibi báyìí, mo ń ronú àwọn tó kú. Èèyàn méjì kú láàyè, mo ń ronú àwọn tó kú. Ẹ tún fẹ́ fi depression ọjà ọ̀tá, ẹ tún fẹ́ fi mú mi. Ṣé ṣéǹjì mo kó wá sí China ni? Kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ bá mi rajà, ẹ bá mi rajà. Ẹ send message. When you send me message on 07060403600, ṣebí WhatsApp mi nìyẹn, máa dá yín lóhùn. Ẹ rajà ń bẹ̀, máa send account number, máa ṣe gbogbo ẹ fún yín. Ẹ dẹ̀ máa, ìyẹn ló máa jẹ́ pé ẹ̀yin encourage mi. Ṣé ńgbà tí n bá wà nílé nìkan lẹ máa bá mi ẹ stop ṣe bẹ́ẹ̀ o, stop ṣe bẹ́ẹ̀ o? Kódà ẹ bá mi rajà. Ọjà ni mo kó sínú ṣọ́ọ̀bù yẹn. Ọjà pọ̀ ń bẹ̀ yẹn, ọjà pọ̀ ń bẹ̀ yẹn. Ṣé ẹ fẹ́ kí n máa wá sínú bíbá, kí n máa sórí social media? Ṣé ẹ expect pé kí wọ́n máa jà, kí n máa sọ̀rọ̀, kí n máa ṣe kíní kan? No, ẹ má expect ẹ. Ẹ get, ẹ má expect gbogbo àwọn kíní yẹn, ẹ má expect ẹ. You understand? Ẹ má expect ẹ. Ẹ show love sí yàn now. You don't ẹ patronize me. When you don't patronize me, how do you want me to be happy? Kódà now, kódà tẹ́yìn bá ń wá, tẹ́yìn bá mi rajà, tẹ́yìn wá, tẹ́yìn bá, even kí n má síbẹ̀, kẹ́ lọ sí ṣọ́ọ̀bù number 140 Ìpájà Road, Agbọ́síkúyọ̀bọ̀ sọ account mi náà lè máa sanwó sí. Kò ń ṣe pé bóyá àwọn ọmọ máa lọ síbẹ̀, ẹ máa account mi náà, you are paying to my account. Account mi lè máa sanwó sí, UBA mi lè máa fi rajà. Tẹ́ bá rajà, ẹ lè send docket mi, kẹ́ jẹ́ kí n mọ̀ pé receipt rèé tí mo fi rajà o. Sọ ṣe bẹ́ẹ̀, mo èmi náà pa ẹlẹ́rìn. It's not good now. Ẹ múnú mi dùn. Ibi tí ó jẹ́ ibi táwọn èèyàn bá ti ń jà lẹ́wọ̀n máa lọ náwó. Ẹ fẹ́ káwọn èèyàn máa jà every day? You want me to be fighting? Ẹ fẹ́ kí wọ́n máa social media, kí wọ́n máa jà, kí wọ́n máa rojọ́? Kò lè work, kò lè work. Àwọn tí ò jà, wọ́n ṣe business wọn. Àwọn tí ò sọ̀rọ̀, wọ́n ṣe business wọn. Àwọn tí ò ṣe kíní, wọ́n ṣe business wọn. Báwọn èèyàn tẹ̀ ṣe ń kú this time, téèyàn bá yẹ kó rí òun pé lórí social media, Ọlọ́run má yẹ kéèyàn kan kú dànù. Àwọn tí ò ṣe kíní, wọ́n kàn, people are just dying. Àwọn èèyàn ń kú gan now. Àwọn èèyàn ń kú. To be sincere, àwọn èèyàn ń kú. Ẹ kàn máa wá gbé kínní, ẹ mọ̀ now. And you call yourself, ah, such way I like you, such way. Ẹ mo ò sí ilé, ẹ bá mi rajà, ẹ wá ní kí n máa rẹ́rìn. Ẹ ẹlòmíràn ṣe máa sọ ṣe bẹ́ẹ̀, àárí ẹ, àárí ẹ, àárí lórí social media, àṣe kinní kan. Kí ni ẹ rí mi? Kí ni yẹn mi?
Ẹ rí mi, kí lẹ ẹ rí mi? Ìgbà tẹ́ rí mi, ẹ dẹ̀ rí mi nìyẹn. Mo ti polówó ọjà, polówó ọjà kí n tó kúrò. Ọjà mi wà bẹ̀ tẹ́ lè bá mi rà. Business mo wá ṣe ń bí. I don't have much time kí n máa lọ sórí social media kí n máa, I don't have time because time mo fẹ́ fi bí mo ṣe dé ní ìfá. Mo mú ice cream, kí ni ice cream tí mo mu tán sí rè? Mo mú ice cream tán, mo mú ice cream tán, kí n dẹ̀ lọ wẹ̀, kí n ibi tí n bá sùn sí báyìí, tí n bá máa dìde lọ́la, torí kí ọjà tó bẹ̀rẹ̀ bíbá ó máa tó bí 12, tí n bá máa dìde, ó yá mi dìde ni màá jí ní 10, ó yá dìde nìyẹn. Tẹ bá dìde náà, ara máa máa ro yín pẹ̀lú pé tí lògùn, because ìrìn téèyàn rìn bíbá yóò kò ń ṣèrìn ọmọ kékeré. Àfiwọ́ tó o bá wá ra nǹkan, tó bá wá ra nǹkan, wàá mọ̀ pé ìrìn kékeré kọ́ ni. Níbi ìrìn gan, gbogbo ẹ̀gbẹ́ ẹ̀ ló máa wọ́. Ṣé kí n tí wọ́n á dé kí wọ́n máa ṣe ẹ kí n ṣe no níbi tẹ́lómi gbé wà lórí bẹ́ẹ̀dì, ẹlòmíì máa wà lórí bẹ́ẹ̀dì, ó máa jẹun, ó máa ṣe gbẹ̀, á ṣe gbẹ̀. Bí tẹ́ ti ń ṣe fàájì yín, ilẹ̀ tí ń wo show oríṣiríṣi. Ṣé yẹn máa bí ṣé màá wá China, màá tún jókòó síbẹ̀, màá ṣe show? You understand? Àwọn kankan mi máa wà, let me tell you, bẹ́ẹ̀ bá mọ̀ o, àwọn kankan máa change nínú life tí n bá fi padà sí kan, àwọn kan máa change, to be sincere. Àwọn kankan máa change, àwọn kankan máa change. Tẹ bá ń wo orí social media, tẹ bá báwọn èèyàn ṣe ń bọ́n ṣe ń gbé àwọn èèyàn ṣépè, èpè, èpè, èpè díẹ̀. Orí ọ̀fẹ́ Ọlọ́run mo rí gbà mí believe tí bí mo ṣe wà yìí, tí àwọn bá sọ fún mi pé mo lè máa di pé báyìí báyìí báyìí, mi believe ṣe mọ̀. Ẹ mọ iye nǹkan tí mo lose last time ni, ẹ mọ iye owó tí mo lose orí ọ̀rọ̀ orí social media náà ni o. Ẹ mọ iye ọjà tí mo lose, container. Bí mo ṣe wá jókòó, kò ṣe pé bóyá mo wá rí èèyàn kan sọ pé madam gbà. Oore ọ̀fẹ́ Ọlọ́run, hard work ni mo lọ́lọ́run fi ń ṣe ìyanu, mo fi ń ṣe wọ̀nba tọ́lọ́run fi ń ṣàánú mi díẹ̀díẹ̀. Àwọn míì á tún kó ọjà fún mi. Àbáwọn ọjà tẹ́lẹ̀ pé mi mo nà àwọn ọjà yẹn, wọ́n kọjá fún mi nì. Èmi kọ́ mo lówó, baranda mo ń ṣe, ṣéǹjì ni mo máa ń gbà tọ̀rọ̀tọ̀rọ̀. Ẹ lè mọ bó ṣe ṣẹlẹ̀ ni, baranda ni. Ṣẹlẹ̀ pé mo lówó, èmi kọ́. Àbẹ́ẹ̀ kì í gbọ́, ẹ ṣáà máa gbọ́ tẹ́sábọ̀dù máa ń sọ. Baranda mo ń ṣe, ṣéǹjì ṣéǹjì, kí n rí ṣéǹjì kí n fi sáré ṣe kínní. Ó ti yé, baranda ni. Ẹ bá mi rajà so that èmi náà inú mi á dùn. Tẹ́ ẹ bá bá mi rajà, what is going to be my gain? What is going to be my gain? Kí ni love tẹ wá ní sí mi? Ẹ kéèyàn máa lò kẹ má rajà, ẹ fẹ́ kí depression tún wọnú ayé mi ni. Ẹ show love sí mi. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ lọ sùn kí n lọ wẹ̀. Ó ti rẹ̀ mí, to be sincere, ó rẹ̀ mí gan. Ọlọ́run, ó ti rẹ̀ mí. Ẹ̀yin tí wọ́n ní Ìyábọ̀ Òjó àti Liz Anjorin tọ́nà parí ìjà, tẹ́yìn kan tẹ́ ẹ wà lórí pé ẹ nù wọn ní lọ, tẹ́ ẹ ń bèbú káàkiri, ẹ̀yin lẹni problem yín, to be sincere. Ọ̀rọ̀ yóò tiẹ̀ jẹ́ nǹkan sí number one, torí téèyàn bá lajú rí ẹni tó ń sọ̀rọ̀ sí, á fẹ́ lè pokùnso. So ọ̀rọ̀ yóò jẹ́ nǹkan kan sí mi. Ọ̀rọ̀ yóò jẹ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń ṣe yẹn, èmi ò rí tiyín. Gbogbo òṣì lẹ́ ń ṣe, mi ò ráyè tiyín, mi ò ráyè tiyín. Mo rí kan tó tẹ ìkan gbé sọ̀rọ̀ ní bóyá tí Liz ò bá rí ọmọ ọkọ, tọ́mọ ẹ̀ ò bá rọ́kọ fẹ́, bóyá ara ọmọ ọba ńlá fẹ́, ìyẹn ò kàn ẹ́ nà. Kí ló dé tí mi lè bá Lizzy Anjorin dànù? Ṣọ́mọ ẹ̀ ò fine? Ṣé Liz ń ṣọmọ gidi ni? Ṣé wọ́n tó wà lábẹ́ òkùnkùn mo á fẹ́ bá dànù tí mi ò mọrú ìyà tó ń jẹ́ nínú ìran yín? So no problem. No, you understand? No problem. You understand? No problem. Ìwọ bó bá rí wo ò lè bá dànù, lèmi lè bá dànù, ìyẹn ò dẹ̀ wá kàn ẹ́. Ìyáálé ọ̀kan, orúkọ yín tiẹ̀ ti speak well. When you stop fighting and cursing, your customer will come. Kò kàn wọ̀. You are not part of people that made me. You are not part of the people that made me. Tó ń rajà lọ́wọ́ mi, tó ń bá mi ṣe gbogbo ẹ̀. So I don't invite you. So you are not the one to tell me what to do or no, where, or tell me what not to do. You are not the one. So don't come here. Mi ti ẹ̀rọ ojú ẹ̀rí bí. So I don't invite you. I'm talking to my fans àtàwọn tó nífẹ̀ẹ́ mi.
Mi ò fẹ́ rú oúnjẹ orí ọ̀dẹ irú tí mi ò fẹ́ rú tiẹ̀. So stay, lọ́ máa ra jẹ́ níbi tó ti ń rà. Ìdá ṣé mo fọ òye pé báwọn fans mi mò ń bá wí, àwọn tèmi mò ń pè ń bí mi pè ẹ́, mi pè ẹ́. Kí n máa sọ̀rọ̀ gan, kí n máa ka Bíbélì, kí n máa ṣe gbẹ, kò sí tí mo lè ṣe ń bí wèrè. Ẹni máa ṣe wèrè ní máa ṣe wèrè, mi pè yín bí àwọn tèmi mò ń bá sọ̀rọ̀. You understand? I'm not talking to you, so I don't need your attention and I don't want you. So if you have plan to buy anything from me, go and do, and you don't want, or before you have the plan, bóyá o fẹ́ sọ ọ̀rẹ́ di kínní, I don't even need your money. So don't forget about it when you stop fighting or you start. Mi ò sí ilé ni mò ń sọ fún ẹ pé àwọn fans mi ò rajà. Tí n bá wà nílé, àwọn fans mi ò sọnù. So kò wá bí wọ́ sí. Tí n bá ní mi ò fẹ́ máa, mi ì fẹ́ ṣe àwọn kankan, does that mean pé wọ́n máa sórí tó bá sórí platform mi tó ṣe wèrè, máa fún ẹ lépè? Ah, ìyẹn wà ń bẹ̀ o, èpè wà lórí ìdúró. Tó bá rúdù sí mi, èpè wà ń bẹ̀. Tó bá ṣe kíní, ọ̀rọ̀ wà ń bẹ̀, máa gbé ọ̀rọ̀ burúkú lé ẹ lórí ni. Kò dẹ́ ṣe pé máa ṣe platform mi máa dẹ́ ẹ lóhùn. Mo sọ fún ẹ pé àwọn kankan mi fẹ́ ṣe mo, that does not mean pé wàá wá dórí platform, wàá máa ṣe orí burúkú kan bí. Tó bá ṣe wèrè bí, máa dẹ́ ẹ lóhùn. Èmi ò ráyè òṣì. So ẹ̀yin èèyàn mi, kò jù bẹ́ẹ̀ lọ. I love you all. Mo fẹ́ lọ wẹ̀. It's to one, tí wọ́n máa fi to one sìn. Ń lọ sùn. Ojú ò ní tì. Ẹ̀ṣẹ̀ fi yẹn lẹ̀, ẹ fa àwọn ìṣẹ̀sì ibi àjáyọ. Ẹ wọ, ẹ fi yẹn lẹ̀, ẹ fi gbogbo wọn yẹn lẹ̀. Ẹ wọ, ẹ ṣe, ojú ò ní tì. I love you all. Thank you very much. Ó ti rẹ̀.